Hello everybody, yeah. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ jẹ́ ká fi yéra wa. Orúkọ tèmi Timo Starboy. Yeah, we are streaming on YouTube and Facebook. Timo Starboy Channel Blogs on Facebook, on YouTube, Timo Starboy Reality Talk TV. Yeah, please, you are welcome. You are welcome once again. So, Yoruba leaders, Yoruba leaders, ẹ ronú yín dáadáa, ẹ ronú yín wò. Ẹ̀yin Yorùbá leaders, ẹ̀yin lẹ̀ ń bàlú jẹ́. Ẹ̀yin ni ẹ̀ ń ba ìlú yìí jẹ́, ẹ̀yin lẹ̀ ń ba orílẹ̀-èdè Yorùbá jẹ́. A dẹ̀ ní ká gba Yorùbá nation wọ́ọ́rọ́wọ́ láìsí ìjà, láìsí ìta. Tí ẹnu yín ò bá ti kò, a lè ríṣẹ́ yìí ṣe. Ẹ̀ ń kọ etí ìgbọ̀nyìn, ẹ̀ ń kọ etí ìgbọ̀nyìn sọ̀rọ̀ wa. Gbogbo ọ̀rọ̀ tá à ń bá yín sọ, tó bá ti ń gba tòsí yín wọlé, a máa gba tọ̀tún yín jáde. Bó dẹ̀ ṣe pé tọ̀tún náà ló ń gbà wọlé, a máa gba tòsí náà jáde. Kí ló dé tẹ̀ ń ba ìlú jẹ́? Kí ló dé tó jẹ́ pé orí yín ló ti ń bàjẹ́? Orí lẹja ti ń bàjẹ́. Orí lẹja ti ń bàjẹ́. Àmọ́ tá à ń sọ o. Àmọ́ tá à ń sọ, tó bá délẹ̀ tán sìn tó di gòbe, níbo lẹ fẹ́ fojú sí? Níbo lẹ fẹ́ fojú sí? Níbo lẹ fẹ́ fojú àtọ̀nà yín sí? Àbí ẹ rò pé kò lè kàn yín? Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn làádẹ́ẹ̀dẹ́. Wọ́n ní iná ń jó ńlé, ẹ sá lọ sóko. Kàkà kẹ́ paná lé, ẹ ń sá lọ sóko. Nígbà tẹ́ bá sá lọ sóko, tẹ́ ẹ bá rí ibi dé sí, ibo lẹ fẹ́ dé sí? Ilé ò ṣe, kò ní ṣe padà sí. A dẹ̀ ń bá yín sọ ní tùbínùbí wípé kẹ́ gbọ́ sí àwa ọ̀dọ́, kẹ́ gbọ́ sí wa lẹ́nu, kó tó di pé gbogbo ẹ̀ ó bàjẹ́ finally, kó tó di pé wọ́n bàjẹ́ tán. Òun ní nísìnyí wọ́n ní epo ó ti hike up. Epo 1,200 òun náà ta 1 litre. Kí ló dẹ̀ dé? Ìlú ta wà yìí kò sépo. Ìlú ta wà yìí, wọ́n ò lépo, wọ́n ń rà á ní látọwọ́ àwọn American, látọwọ́ àwọn kíní Putin àbí kíní Russia. Wọ́n rà á látòkèrè ni, kò sí nǹkan kan lù yìí, kò sí irin, kò sí, wọ́n ra gbogbo ẹ̀ ní. Ọgbọ́n orí wọn náà ń lò, ọgbọ́n orí wọn, làákàyè wọn náà ń lò, òun náà fi build ìlú yìí tó fi dàbí paradise báyìí. A dẹ̀ ń bá yín sọ lọ́tùn lósì, ẹ ṣáà ń kọ tí ìgbọ̀nyìn, ẹ ṣáà fẹ́, ẹ fẹ́ pẹ̀lú àwọn ọ̀bọ jáwúrà, ẹ fẹ́ ba ìlú yìí jẹ́. Mo kàn yà síbẹ̀ yẹn ni wípé kí n fi lọ̀ yín pé ọ̀rọ̀ wa ó sì múnádóko, àwa ò tí ì kúrò lórí àrò wa, a tí ì kúrò lórí ọbẹ̀ tá à ń sè. A dẹ̀ mọ̀ pé dandan a máa gba orílẹ̀-èdè Yorùbá, ó di dandan, torí Yorùbá nation la wá tọkàntọkàn. Yorùbá nation ni wá. Ó ní nǹkan tó fa ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ó ní nǹkan tó fà á. Ó ní nǹkan tó fa ọ̀rọ̀ tá à ń bá yín sọ yìí, torí fídíò kan bóyá ẹ ti rí gbọ́ bẹ́ẹ̀, yálà bóyá àwọn ẹlòmíì ò tí rí gbọ́, òun la ṣe fi wá mú wá fún yín. A fẹ́ mú wá fún àwọn tí ò tí rí gbọ́, torí àwọn kò ń ṣe gbogbo náà ní data, tó ń tan data ńlé, tó ń wo what is going on on the social media. Kò ń ṣe gbogbo náà ń wo social media nílé, tó ń wo ohun tó ń lọ ní gbogbo àgbáyé. Until tá a bá sọ fún wọn. I'm sorry, I'm sorry guys. Ẹ má bínú sí mi, okay. So later. So ohun táwa ń bá yín sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa, what we have been saying so far, wípé kẹ́ I need the protection, I need the security ní ilẹ̀ Yorùbá. I need the security. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè provide fáwọn ti Igbo, káwọn náà ṣe tiwọn náà. But ẹ̀yin tẹ́ jẹ́ governors ní eight state, ní eight state in Nigeria tó jẹ́ ti side Yorùbá, kẹ́ provide àwọn tó kúnjú wọn, tó lè ṣe security, tó lè ṣàbò fún wa. Ṣé ìyẹn tún ó tún pọ̀jù láti máa béèrè lọ́wọ́ yín ni, ẹ̀yin olórí yìí? Ẹ dẹ̀ tó bá yá sìn, ẹ máa ní ká mọ́rùn lẹ̀, ẹ máa là ń bú yín, à ń yàkàyàkà yín. Nígbà tẹ́ máa máa hùwà yàkàyàkà, ẹ máa máa hùwà tán máa fi bú yín.
Ìwà tó máa fi rẹ́ yín mú. Òun ló ti ń délẹ̀ ńsìn yìí. Òun ló ti ń délẹ̀. Àwa mọ tá à ń sọ, a mọ tá à ń gbọ́, a mọ tá à ń rí. Bó ti yẹ pé ẹ̀yin náà rí bẹ̀tẹ̀ ẹ̀ ní yà síbẹ̀ torí ìjẹkújẹ tẹ fẹ́ jẹ. Torí gbogbo èmi ni envelope tẹ́ ń gbà káàkiri tẹ́ tá mọ̀ tẹ́ rojú tu ara yín. Ẹ́ ààbò tó nípọn ó ní sìn yìí. Fídíò kan ó ń jà lórí social media tó ń go viral. Tó láwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Katsina, àwọn ọmọ Kaduna, àwọn ọmọ Sokoto, wọ́n wá ń claim origin nílẹ̀ Yorùbá tó yẹ pé kò dẹ̀ ṣe pé wọ́n originate from Yorùbá land. Ṣé ìyẹn ṣe tí ó ṣe tí ṣé èèyàn lè gbọ́ yẹn kí inú èèyàn má bàjẹ́? Ṣé èèyàn lè rí yẹn? Ìríkúrìí nìyẹn náà, etí ìgbọ́kúgbọ́ nìyẹn. Ohun tí ò tọwọ́ yín wá, tí ò tọwọ́ government, tí wọ́n ní stamp tọkàn táwọn, bóyá, I don't know, bóyá Olúwọlé ni. Ó ti yẹ pé Olúwọlé náà ni tó wọ́n sọ pé cafe kan làwọn ti lọ print ẹ̀. Èèyàn kan dẹ̀ ló sign sórí ẹ̀. Ẹ ti mọ̀ pé fraud nìyẹn. Ẹ fraud nìyẹn náà. Kí ọmọ Katsina kó máa claim Òṣòdì, ẹ Òṣòdì Èkó, kó máa claim Bàrígà, kó máa claim Ìkòròdú, tí ó dẹ̀ lè sọ a tó lè sọ Yorùbá lẹ́nu, kò lè sọ èdè Yorùbá, kó tiẹ̀ sọ orúkọ ara ẹ̀ ní èdè Yorùbá. Gbogbo wọn bíi Benjamin kinní kan, ọ̀ tiẹ̀ pé orúkọ wọn dáadáa gan. Ẹ máa rí fídíò yẹn, máa play ẹ̀ fún yín. Mo kàn ṣe ń ṣàlàyé ni. Ẹ ṣé ó ṣé yẹn ṣe tí ó ṣe gbọ́, ó ṣe gbọ́ sétí? Ẹ̀yin olórí wa, ẹ̀dẹ̀ lajúlẹ̀, tàlùbọ́ dẹ̀ ń kó sí lójú. Ẹ lajú ńlẹ̀ gan gànràngànràn báyìí, tàlùbọ̀ ó dẹ̀ ń kó sí lójú. Ẹ́ a dẹ̀ ń bá yín sọ lọ́tùn, à ń bá yín sọ lọ́sì wípé kẹ́ parapọ̀ mọ́ ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, Dr. Sunday Ìgbòho. Ó ní ibi tẹ́ bá dé náà nìyẹn. Wọ́n ní ibi tí èèyàn bá súnyàn dé, ibi tó bá súnyàn dé, ibi tó bá fi ṣèyàn, òun náà ni wọ́n fi ń búyàn. Ó ní ibi tẹ́ bá dé, ẹ sọ́ di sáǹsà, kò lè gbélé mọ́. Ó wá ń dẹ tó ń gbẹ́yìn odi. A ní ká parapọ̀, ká tọ̀ ṣùṣùṣùṣù kó wó síbì kan náà. Ẹni ńlá, ẹni ká mórí wá, ká fọrùn lẹ̀. Ẹ̀yin ìjọba kínní náà dẹ̀ ni, ẹ̀yin ìjọba ìranù yín ni, ẹ̀yin olórí ìranù yín ni. Ẹ́ tá bá ń bú yín sìn, wọn máa láǹ bá gbàlagbà wípé a gbọ́dọ̀ sọ̀ ságbàlagbà. Gbàtàgbàlagbà dẹ̀ ń ṣe láńgbáláńgbá, báà la ṣe ní correct wọn? Ọlọ́mọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá ilẹ̀ Ifẹ̀ gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà wa, òun àwọn baba ńlá baba wa. Ọmọdé á mú ìmọ̀ràn tiẹ̀ lẹ̀, àgbà náà á dẹ̀ mú tiẹ̀ lẹ̀, á dẹ̀ jọ fúnra wọn, á dẹ̀ tòlú, á ṣeé ṣe, á tùbà á tùṣẹ. But ẹ̀yin sọ pé ẹ̀yin nìkan ni, ẹ̀yin dẹ̀ ní ọ̀bàyéjẹ́ yìí, ẹ̀yin ní ọ̀bàyéjẹ́. Ẹ olóṣèlú ní ẹ ṣèlú dáadáa, ẹ ṣèlú dáadáa, ẹ dẹ̀ máa rántí àtúbọ̀tán yín. Ẹ gbogbo gómìnà náà ló ń páyín, ló ń páyín, gbogbo àwọn olórí, àwọn tó ń jẹ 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 jẹ, tó ń mọ́lé lọ, tó ń jẹ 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 jẹ, wọn ò mọ ibi tó ti ń ṣu. Gbogbo náà náà ń páyín, ẹ̀ dẹ̀ fi tí wọ́n kọ́gbọ́n. Ẹ̀yin tó dẹ̀ kú ńlẹ̀ náà, ẹ tún ṣèwà bàjẹ́. Ṣó yẹ kó yẹ ká máa bá yín bẹ̀, yín àgbààgbà yìí? Ẹ dẹ̀ pé ayín lọ́jọ̀gbọ́n, ẹ pé ayín lólórí, ẹ pé ayín lọ́lọ́gbọ́n, ẹ máa pe ayín ní doctor, ẹ máa pe ayín ní engineer, ẹ máa pe ayín ní orúkọ rádaràda, judges, lawyer, ibi ohun tẹ́ ẹ study fún, ohun tí ò yé yín, ohun tí ò yé yín. Nísìnyí ẹ ti ń gba àwọn repentant Boko Haram tí Buhari tó nationalize wọn sínú military wa. Ẹ ti ń gbà wọn láàyè nílẹ̀ nísàlẹ̀ nílẹ̀ wa níbà nílẹ̀ Yorùbá. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Adẹ̀lá lórí a ní ẹni tó fi ṣe yangàn. A ti sọ fún yín pé eléyìí bàbá yìí jẹ́ngẹ́rẹ́ ni bàbá yìí, bàbá yìí ò mọ nǹkan kan. Gbogbo ọ̀rọ̀ tó kàn ń pàjọ tó ń hun jọ fún yín pé ẹ̀hún accountant, òun study ní kinní kan, irọ́ ni.
Irọ́ ló bá dé, kò mọ̀, kò yé, kò ní làákàyè, kò ní làákàyè. Ṣé ẹni tó ń rule ó lé area kan, ṣé òun ló máa sọ pé òun ní experience kó òun rule ayé? Àbí òun ló máa ní òun kó òun rule the whole country? Kò lè ṣeé ṣe fún náà, kò lè ṣeé ṣe fún. State kan tó rule náà kò yanjú, gbogbo ẹ̀ náà rúdurùdu náà ni, rúdurùdu ló bá dé. Ẹ lọ wo Lagos State tí bàbá tẹ gbé síbẹ̀, bàbá Tinubu tẹ gbé bẹ̀. Ẹ lọ wo Lagos State ńsìn, gbogbo gutter ni, gbogbo ẹ̀ flop ni, gbogbo ẹ̀, gbogbo ọ̀nà dí ni, ọ̀nà dí gágá ni. Kò tẹ̀ tó gbogbo ẹ̀ jàgbà tó ń ṣe kọ́ máa extort owó fún àwọn tó ń tajà wọn, àwọn tó ń ta kórópè, àwọn tó ń ta wórówóró wọn. Ẹ tún máa já wọn, ẹ máa já wọn lọ́wọ́ gbà, ẹ máa já ticket sọnù. A dẹ̀ ń ṣàlàyé fún yín ká dá kí gbogbo ẹ̀ ká pín. Ọlọ́run kú ti pín, Ọlọ́run ti pín láti ilẹ̀. Yorùbá ti wà kí Nàìjíríà tó wà. Wọ́n ti bí Yorùbá, wọ́n ti bí ilẹ̀ Odùduwà, ilẹ̀ òòtù òjìrè wa, Ilé Ifẹ̀ wa, wọ́n ti bí kó tó di pé wọ́n pè wá ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ti bí Biafra náà, wọ́n ti bí Arẹwà náà, wọ́n ti bí wọn kó tó di pé wọ́n àwọn ilé wa amalgamate wa wípé a gbọ́dọ̀ sopọ̀ dandan torí plantation tiwọn, torí benefit tiwọn. Wọ́n ti mọ̀ pé táwọn bá ti da èdè, táwọn da èdè yín rú, wípé ẹ̀ ní gbọ́ra yín mọ́, ẹ máa ìjà lẹ máa fi pàtà, ẹ máa lura yín ni. Wọ́n tún gbé ẹ̀sìn tì í. Ìgbà tó máa ṣe pàǹgbá báyìí ẹ̀, wọ́n tún fún yín lẹ́sìn, ẹ̀sìn tó máa dá gbogbo ẹ̀rù. Àwọn kan jàgídíjàgan ni wọ́n láwọn ń ṣe ti Muhammed ẹ́ nọ́mbà ara wọn fà á, náà ya iṣu ara wọn lórí social media ẹ́. Ṣé gbogbo yẹn la fẹ́ máa tẹ̀bà tí ń sìn? Now let me just give you this video just to back my word, because èmi ò ní sọ̀rọ̀ kó má sẹ́ẹ̀rì, èmi ò ní sọ̀rọ̀ kó má sẹ́ẹ̀rì. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ojú ló ti rí ẹ̀ fídíò tí fẹ́ play, fídíò àwọn tán lọ recruit, tán tún pín slot tó yẹ kán tó jẹ́ àjẹmọ́nú àwọn ti Yorùbá ti ìsàlẹ̀. Ẹ tún bá wọn lobby ẹ̀. Ṣé ti Katsina kí Kaduna yín kò tó yín, ti Sokoto yín kò tó yín, bẹ́ẹ̀ ṣe fẹ̀ tó, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, slot tán fún yín wípé kẹ́yìn náà máa fi wáṣẹ́ ṣe, kẹ́ máa fi rí nǹkan jẹ, kò tó yín. Ìsàlẹ̀ lẹ tí wọ́n ń bá wa du tiwa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbàtẹ́ tá bá tẹ̀ ẹ́ pé òkè one Nigeria tí ò ní pé òkè aburú wà ń bẹ̀ bẹ́ẹ̀ tó ṣe bí tó bá máa migrate wá sísàlẹ̀ pé àwọn fẹ́ claim kínní, wọ́n ṣáà máa wà originated sí nǹkan kan, bóyá brother wọn wà ń bẹ̀ ni, àbí pé ẹbí wọn àbọ̀n bí wọn síbẹ̀. Yóò bọ́n ṣe bí àwa sí Èkó ń sìn, Kwara làwa ti wá, wọ́n bí wa sí Èkó, orí wa náà fi sọlẹ̀ sí Èkó. A lè claim ẹ̀ pé ibi tán bí wa sí ni, torí ibẹ̀ náà ni. But wọn bí àwọn eléyìí síbẹ̀, wọ́n rìn wá ni, wọ́n gbé wọn wá ni, wọ́n rù wọ́n wá láti, wọ́n káyà wọn wá láti Katsina, Kaduna ni. Wọ́n wá ń claim Òṣòdì, wọ́n ń claim Ìkòròdú, wọ́n ń claim gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Happy New Year, Bonita Brown. Thank you. Happy New Year. God bless you. God bless your home. Please share, please share our program. Please share. Thank you. Thank you. More love. So ibi tí wọ́n ń lọ ní pé fídíò yìí, mo mọ̀ pé gbogbo èèyàn ti rí, wọ́n ti ojú ti rí ná, but àwọn tí ò tí ì rí, fáǹfààní àwọn tí ò tí ì rí, òun la ṣe fẹ́ play ẹ̀ lórí platform yìí, torí ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. A ní jẹ́ kí igi gogo kó gún wa lójú, torí àwọn bàbá yìí, tá a bá ìpín tó wà lójú wọn, ó kàn ń ṣe pin ni, wọn ò ríran. Tí wọ́n bá dẹ̀ yọ, wọn ò ní ríran, wọn ò ní ríran. Àwọn náà la máa bá wọn sọ, torí gbogbo bá ṣe ń bá wọn sọ, wọ́n kàn ń ṣe kọ̀tìkọ̀tì, torí gbogbo ìjẹkújẹ tó ń jẹ náà ni, gbogbo àpínmọ́wọ́ tó ń ṣe àpín tó ń pín gbogbo ẹ̀, àpapín wọn. Ṣé àwọn tó wà nísàlẹ̀, àwọn yẹn wọn ò rí ilé ayé wá, àbọ̀n sọ pé wọn àwọn náà lórí àbórí méjì lẹ́yìn ní ẹ̀yin bàbá yìí. A dẹ̀ ń pàkíyèsí yín sí i pé kinní yìí kò ní ṣe é kó mọ́, tó bá ti fàya kò ní ṣe é rán mọ́, ká tètè gbájúmọ́. Bẹ̀tẹ̀ yín náà lẹ́ ń sọ pé ẹ restructuring, restructuring kinní kan, ẹ ó máa da. Ibo ló ti ń da nísìnyí? Epo ń sìn o, Fuel is 1,200 as according to what I heard from the news today. Níbo là ń bá lọ? Owó ń sìn náà 1,000, bóyá bí 1,200, I don't know, for $1. Eh? For God's sake, ẹ̀yin bàbá yìí, ẹ̀yin olórí yìí, a dẹ̀ ń pẹ́kuru fún yín, à ń pẹ́kuru fún yín, à ń fi àfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín mọ́. Ṣé ó dìgbà kata ká máa ṣépè fúnra wa ni? Ká máa gbéra lọ sílé àṣẹ, ká máa fògùn bẹ́ra, ká máa fògùn bẹ́ẹ̀ pè fún yín, àbí ká máa fi Ṣàngó bẹ́ẹ̀ pè fún yín? Ẹ̀ ń balẹ̀ ayé àwọn èèyàn kan jẹ́, ẹ̀ dẹ̀ ń tún ti yín ṣe. Ilé àwọn ọmọ èèyàn kan lẹ̀ ń bàjẹ́, àwọn tí ò ní, tí ò tán ní kankan tó ń bẹ Ọlọ́run, tó yẹ pé wọn ò lè jẹun ọjọ́ 3, ọjọ́ 2 gan ó nira fún wọn, ọjọ́ kan ó nira fẹ́lòmíì. Ẹlòmíì á máa bí dustbin bí kó máa ṣalẹ̀ jẹ. Ẹ̀yin ò rí yẹn rò. Tẹ bá ti gun panápaná yín, tẹ àwọn sìnrìn ìranù yín yẹn, tẹ bá ti gùn kẹ̀kẹ́ kọ́ ṣà máa wé fún yín, kọ́ máa dọ̀bálẹ̀ fún yín. Ohun tẹ́yin fẹ́ nìyẹn. Kò ní rọrùn fún yín, kò ní rọrùn fún yín. Ọdún tuntun ta mú yìí, 2024 yìí, kò ní rọrùn fún yín o. Torí àwa máa máa fíná mọ́ yín ni, àwa máa fíná mọ́ yín ni. Ẹ má jẹ́ kí n gba àkókò, ẹ jẹ́ kí n play fídíò yìí. Orí Channel News náà mo ti rí ó ní.
Another video that is making the rounds, and it's circulation of a viral video of apprehended fraudulent candidates of 86 recruits intake in Lagos.
Happy New Year, my sister.
So yeah, we're literally busting all of the fakes and rest. So I'd like to listen to this.
See see them.
I want to come back for more Backstory.
These are those people.
Where are you from originally?
See.
From where? Kaduna State. Kaduna State.
Kaduna State.
I'm Alkali Monday by name.
Ọmọ Kaduna ni wọ́n o, wọn ò gbọ́ Yorùbá o.
Okay.
Ṣé ti rí? Ṣé ti rójú wọn?
And you are coming out under what
Ṣé ẹ rí, ṣé àbẹ́ rí dáadáa?
Local government?
Ní ẹ ẹ má bínú background ni.
Do you have a family house in Lagos Island? Okay. What's your name?
Luka David.
What?
Luka David.
Luka. Where are you from?
Ṣé
From Kaduna State.
Kaduna, Kaduna.
What local government are you coming out from?
Oshodi.
They cannot speak Yorùbá o, they cannot speak o, they are not born there o.
National.
The certificate, the origin of the place they born is Kaduna.
Where are you from? Kaduna State.
They are originated from Kaduna and they are claiming Lagos, claiming Oshodi.
Your uncle, Speak up, please.
Èkó. What kind of a life is this?
Ṣo gbọ́ Yorùbá? Ṣo gbọ́ Yorùbá?
Wọ́n ní ṣó gbọ́ Yorùbá?
Ṣo gbọ́ Yorùbá? Ṣo gbọ́ Yorùbá?
Kò gbọ́ Yorùbá o.
Ṣo gbọ́ Yorùbá?
Ṣẹ gbọ́?
Dá mi lóhùn padà ní Yorùbá.
Àwọn ni.
Níbo ló ń gbé?
Ṣé ń rojú wọn? Ṣé ń rojú àwọn ọmọ ọ̀daràn?
Ṣo gbọ́ Yorùbá?
Àwọn ọmọ Boko Haram.
Níbo ló ń gbé? Níbo ló ń gbé?
Wọ́n níbo ló ń gbé, kò lè dáhùn, ṣẹ́ rí?
Certificate.
Wọ́n níbo ló ń gbé, kò lè dáhùn ní Yorùbá, kò lè reply.
Ta ló fún ẹ?
Wọ́n ní ta ló fún ó lóun mọ̀.
Kò sọfẹ́.
Ó lóun kò ṣọ̀fẹ́.
Kí lorúkọ ẹ?
Ìkan lóun wá ló láti kò ṣọ̀fẹ́. Ẹ́
What? Speak up, please.
ní Oṣòdì side.
Where are you from? What? Kaduna. But you are coming out from what local government?
Kaduna.
Oh, ta ló fún ẹ ní certificate?
Ṣé ẹ ráyé?
Kí lorúkọ ẹ? Níbo ló ń gbé? You don't hear Yoruba? What state are you from?
You don't hear. Ẹ̀hẹ́n.
Kaduna State. Ta ló fún ẹ certificate of indigenship, Lagos State? Bring it and let me see your indigenship certificate. That paper that they gave you from the local government. Huh?
Ṣé ti rí?
Where is your?
Ṣé ti rí, ẹ̀yin èèyàn?
Show me this.
Ṣé ti rí wọn?
Oshodi local government.
Eh?
One by one.
Good morning, Charles. Good morning.
Oshodi local Most of them cannot speak Yoruba at all.
How are you today?
I don't know how.
This is fraud.
Where's the
This is totally fraud. This is totally fraud. It's unacceptable.
Local government.
If they done it in overseas, it's jail term. This is a criminal.
I think
This is a criminal act. If they done this, if they practice this in here where I'm staying, this Japan, they will get up to 2 years for fraud because they are not originated from the country.
Nobody gave them the, I don't know who signed this thing. Maybe it's Oba, some Obas or some Baale. Just imagine. Eh? Just imagine this fraud. This is a fraudulent. And it has been long they've been doing this. Ó ti pẹ́ tó ti ń ṣe. Ó ti pẹ́ tó ti ń ṣọṣẹ́ yìí. Àwọn ọmọ Boko Haram, àwọn repentant tó ní repentant Boko Haram tó ń pààyàn ní Sambisa, àwọn náà kó wá sísàlẹ̀ ọ̀dọ̀ wa ń bì báyìí láti máa tún máa continue ọṣẹ́ wọn. Wọ́n fẹ́ recruit wọn sí inú military wa ń sìn yìí. Ṣé àwọn eléyìí ló máa dáàbò ààbò bo àwọn ọmọ Yorùbá? Ṣé àwọn eléyìí ló máa dáàbò bò wá? Àwọn ọmọ tó yẹ pé àwọn náà, àwọn tó ń géèyàn lọ́rùn ẹ́, àwọn ọmọ bóyá kinní náà ti wà ní Niger àbí Senegal ẹ́ àbí Somalia. So they can come from anywhere and just apply for this citizenship very easily, in as much as the money is on the ground. A dẹ̀ ní àwọn àgbààgbà nílẹ̀ tí wọ́n lè mójútó ibi tó ń jọba lé lórí, ibi tó ń di governor sí. Gbogbo wọn lajú lẹ́sìn yìí, wọn ò rí gbogbo eléyìí. Àwa dẹ̀ ń kígbe tantantan lórí íńtánẹ́ẹ̀tì ẹ́. Bọ́n ṣe wọlé sí Ọ̀wọ̀ náà nìyẹn, tán pa èèyàn rẹ́kẹrẹ́kẹ́ nínú church. This is the same tactics they are using. Tán bá ti gba kinní báyìí, mi ò mọ̀ bóyá jagun gbalẹ̀ ni wọ́n kọ́ wọ́n máa rìn káàkiri. Ibi tán bá ti, ibi tó pọ̀ náà bá ti tú, tó bá tutù báyìí, ibẹ̀ náà máa ń bá sí. Wọ́n máa spread around. Tẹ́ bá ti rí wọn ní méjì mẹ́ta bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé à wọ́n ti wọlé tán. Wọ́n dẹ̀ máa ń wọlé ti ìbọn ni. Gbogbo nǹkan olóró náà máa ń wọlé tì ẹ́, gbogbo nǹkan tán lè fi ṣọṣẹ́. A dẹ̀ ń kígbe tó, à ń kígbe fẹ́yìn governor, ẹ̀yin chairman, local chairman, pàápàá jùlọ governor of Sanwó-Olú, ẹ mójútó ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ṣèyí Mákindé, gbogbo, torí gbogbo ibi tó máa wọ̀ nìyẹn, gbogbo ibi tó máa wọ̀ nìyẹn. Gbogbo ẹ̀ là ń kígbe fún yín lójoojúmọ́ ayé yìí, but ẹ fẹ́ gbọ́. Ìgàngán náà, bó ṣe ṣọṣẹ́ náà ńbẹ̀ náà nìyẹn, nílùú Ìbàdàn, ní ìlú Ìbàràpá ńbẹ̀ náà, bó ṣe máa wọlé nìyẹn, wọ́n máa wọlé sí wọn lára ẹ́. This is has to stop. You cannot tolerate any nonsense again. You cannot tolerate any nonsense again, because this is our leader is they are the one that bringing all this problem. They are the one. O ṣé bàbá mi jàre, it is well. They are the one. À ń pariwo lọ́tún lọ́sì, ẹ fẹ́ gbọ́ wa. A dẹ̀ ojú wa, àwa a ní foresight, a dẹ̀ lọ́pọlọ, a ní nǹkan tá à ń rò lórí ààbò yìí náà ni. A lè sùn, a lè wo. Ẹlòmíì a máa di alájú kan lé, a máa fojú kan sùn ni. Ẹlòmíì ò tiẹ̀ ní sùn àtọ̀ torí kọ́ máa lọ wọlé ka mọ́lé. Irú eléyìí sí, tẹ bá employ ẹ̀ ń sìn, tẹ recruit wọn sínú army wa, kí ni assurance pé wọn ò ní bẹ̀rẹ̀ ọṣẹ́ wọn bẹ̀ yẹn? So à ń pe àkíyèsí ẹ̀yin governors ní eight state tó jẹ́ ti Yorùbá. Èmi ò mọ tàwọn Yíbò, àwọn Yíbò á defend ara wọn, bẹ́ẹ̀ náà làwọn Haúsá, bóyá àwọn Fúlàní tó wà lókè, but ibi tẹ́mi belong sí lèmi ń defend. Ibi tí mo belong, Yorùbá ni mí, ọmọ Yorùbá àtàtà dẹ̀ ni mí, ọmọ Yorùbá rere ni mí. Wọn ò gbé mi wá tọ́, mo ò fẹsẹ̀ rìn, orí mo fi rìn. So àwọn oníṣọ́ máa lè ìtọ́ ẹ̀ la ṣe ń pariwo tantantan báyìí. So kẹ́ dìde, gbogbo ẹ̀yin governors tẹ́ wà ní the circle of Yorùbá land, ẹ dìde sọ̀rọ̀ yìí kó tó di pé ó di gòbe, kó tó di pé ó di pé ọlọ́mọ mọ́mọ́mọ́ o. Torí àwọn kinní yìí díẹ̀díẹ̀ ni. Tẹ́ bá ti ń recruit wọn sí ibi powerful place tó jẹ́ merchant house, wọ́n máa claim tó ṣe tiwọn ni. Wọ́n máa claim lẹ̀ mọ́ yín lọ́wọ́ ni. Wọ́n máa claim, á fẹ́ lè claim ọba gan. Ṣé ìran wọn jọba ni?
Àwọn Haúsá yìí, ìgbà tó máa sọ̀rọ̀ sí wọ́n ní Benjamin kinní kan, Taofik kinní, Hakeem, kinní kan Lucky, gbogbo orúkọ tó kàn jẹ́ náà nìyẹn. Wọ́n wá ń forge, wọ́n forge kinní origin of certificate. Ṣé wọ́n originated from that South South ni? Ṣé wọ́n àbí ẹbí wọn náà? Ṣé ọmọ Yorùbá ni wọ́n ni? Wọ́n ń ṣe ọmọ Yorùbá náà, for God's sake. Wọ́n tẹ̀lé, wọ́n gbọ́ Yorùbá, wọ́n lè sọ Yorùbá hé lẹ́nu. Wọ́n bi wọ́n pé, "Can you speak Yorùbá?" He say no. So how come you are citizen there? Ẹni tí ò gbọ́ èdè ìlú yìí, tẹ bá fẹ́ gba, even gan kan fẹ́ gba citizenship wọn bí báyìí, ẹ máa mọ̀ ọ́ kọ, ẹ máa mọ̀ ọ́ kà, ẹ máa gbédè wọn dáadáa. Tí ẹ bá ti gbọ́, ọ̀n ní fún yín wèé. Tí ẹ bá ti gbọ́, ó yàtọ̀ sí green card o, ó yàtọ̀ sí green card pé just temporary. Permanent citizenship, ẹ gbọ́dọ̀ mọ̀ ọ́ kọ, mọ̀ ọ́ kà. Wọ́n ti study yín, ẹ ti mọ gbogbo level wọn, ẹ ti mọ gbogbo rule and regulation wọn, ẹ ti mọ law wọn díẹ̀, òfin tó dè yín, òfin tó tú yín, gbogbo ẹ̀ lẹ ti máa study kó tó di pé wọ́n á grant yín. Wọ́n á ti mọ̀ pé ẹ ti dára wọn. Bó ṣe ń ṣe nìyẹn. Ìtọ̀sí ló lọ́yọ̀ọ́, protocol ní gbogbo ẹ̀. Bẹ̀tà ilé wọn lọ, wọ́n kàn wá, wọ́n kàn fly, wọ́n gbé wọ́n kàn wọ́n kó wọn mẹ́rù, bóyá màálù náà bá wá àbí atarodo tó máa ń kó wá yẹn àbí tòmátì wọn, wọ́n ṣàlù wọn mẹ́rù, wọ́n wá ń káṣọ sí wọn lọ́rùn. Ẹ ṣé ìyẹn justify? Ìtọ́ ẹ̀ la ṣe ń pe àwọn olórí wa tó wà ní South South wípé ààbò torí ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ń sìn ni o. Wọ́n ti ń ṣe tipẹ́ ná, Ọlọ́run ló ní kójú wọn kójú ká wọn mọ́. Àmọ́ṣẹ́ tán fẹ́ ṣe ń sìn tó máa wà nínú agenda, àwọn máa plan nílẹ̀ ni, àwọn máa plan nílẹ̀ ni. Bọ́n ṣe máa round up gbogbo ìlú Èkó yẹn nìyẹn, mọ́ gbogbo Ogun State, Ọ̀yọ́ State, Kwara State, Èkìtì, Oǹdó, gbogbo ẹ̀. Bọ́n ṣe máa kàn máa díẹ̀díẹ̀, wọ́n máa fẹ́ ni, díẹ̀díẹ̀ náà máa expand. Òun la ṣe ń pàkíyèsí yín sí, ẹ̀yin olórí, ẹ jí, ẹ dìde, ẹ mọ tẹ́ ń ṣe, ẹ jí, ẹ dìde o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, tí yín ò ní bàjẹ́ o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa pín, tẹ́ bá ti rí, ẹ bá wa pín dọ́dọ̀ àwọn governor. Ẹ jọ̀ọ́, ó wà important. Kindly share the program. Keep watching and sharing. Yeah. Ẹ bá wa share. Ayé yín ò ní ṣá málámálá o. Nínú ọdún yìí a máa rí towó ṣe. Ilé yín á tòrò, ọ̀nà yín á tòrò. A ní rìn níjó ebi ń pọ̀nà. Ọṣẹ́ náà wá fẹ́ ṣe o, ọṣẹ́ òun náà fẹ́ wá ṣe. Ọṣẹ́ náà fẹ́ wá ṣe. So ẹ jẹ́ kí n fún yín ní fídíò àwọn oníwàhálà wàhálà káfílẹ̀ káfí tù ú. Àwọn ọkọ àtìyàwó oníwàhálà wàhálà, ẹ ó yẹ kẹ́ ti mọ tí mò ń pè. Ẹ Portable ọmọ Lálọ́mí ni o, òun ló tún gbèsè ẹ̀ dé. Ẹ jẹ́ ká wo díẹ̀ ńbẹ̀. Ẹni tó máa bá wọn parí ìjà yìí àti èrè o. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó filẹ̀ fúnra wọn, òun àti ìyàwó ẹ̀, àwọn olóṣó méjì, olóṣó ọkọ àti olóṣó ìyàwó. Eléyìí máa tún wá lé o. Ẹ ṣé ń gbọ́? Ẹ jẹ́ ń gbé sí kinní.
Kí lorúkọ láké.
Ṣé ẹ ti gbọ́?
Tó gbé ọ. Ẹ̀yin fans mi, mo ti délé o, wọ́n ní mo ṣe mistake, orúkọ yẹn gbé síra wọn
Ṣé ẹ ti rí ọmọ yín ní?
Wọ́n ní Koko Zaria lorúkọ láké tó gbé ọmọ tó bímọ fún mi, tó gbé sílé, tó ń fọwọ́ gbé gbọ́ sọmọ.
Ṣé ẹ ti rí ọmọ Zazu?
Mi ò mọ̀ pa ẹ̀ tó wá pé ẹ̀yìn Sí Oṣòdì mi ní má sì rí yẹn náà, mo ti wó Oṣòdì mi tẹ̀ fẹ́ mẹ́rin bọ̀dì tó bá jẹ́ ìjọ torí
ọmọ zoo. Who let the dog out? Who?
Ẹni tó lú ọmọ mo fọlọ́run bẹ̀ yín o.
Who let the dog out of the zoo?
Mi 7 days.
Ṣẹ gbọ́?
Akóredé gbọ́dọ̀ kọ̀ mí lára o. Ẹ sọ fún wọn mi, bá fẹ́ fẹ́ ọmọ mi kọ́, bá fẹ́ fẹ́ yàwó tó fẹ́ mi.
Ohun ló fílẹ̀ yẹn o.
Ọmọ tó bí fún mi ni kò gbé fún mi, sẹ́yìn gbọ́, èmi ò mọ̀ ń pa ẹ̀. Ọmọ yẹn ni kò gbé wá. Ẹ lè máa gbé owó ọwọ́ sórí ọmọ ọlọ́mọ sẹ́yìn lẹ bímọ ni. Wọ́n ní mo ṣe ẹ̀yin fans mi. Mo ti délé o, wọ́n ní mo ṣe mistake orúkọ yẹn gbé sí àwọn.
Ṣé ń gbọ́? Ọmọ Zazure o, ọmọ Lálọ́mí.
Wọ́n ní Kókó Zaria lórúkọ Láké tó gbé ọmọ tó bímọ fún mi tó gbé sílé tó fọwọ́ gbọ́ sọmọ mi lórí.
Portable. Òun ló fohùn lẹ̀ fún wọn yẹn o. Àwọn tí Òṣòdì. Òṣòdì má wọlé.
Mi ò mọ̀ pa ẹ̀ tó wá pé ẹ̀yìn Sí Òṣòdì dé mi ní má sì rí yẹn náà, mo ti wó Òṣòdì mi tẹ̀ fẹ́ mọ́ anybody tó bá jẹ́ ẹ̀jọ̀ torí Ọlọ́run, ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Òṣòdì má wọlé o.
Ah, ẹni tó lú ọmọ, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹni tó lú ọmọ ìjọba ọ̀gá, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ bá mi sọ fún ọmọ gbọ́gbọ́ ọmọ mi 7 days. Akóredé gbọ́dọ̀ kọ̀ mí lára o. Ẹ sọ fún wọn mi, bá fẹ́ fẹ́ ọmọ mi kọ́, bá fẹ́ fẹ́ yàwó tó fẹ́ mi ò mọ̀ pa ẹ̀. Ọmọ tó bí fún mi ni kò gbé fún mi, sẹ́yìn gbọ́, èmi ò mọ̀ pa ẹ̀.
Ọkọ Ọkọ olóṣó ló ń ha òye o.
Ọmọ yẹn ni kó gbé wá. Ẹ lè máa gbé owó ọwọ́ sórí ọmọ ọlọ́mọ sẹ́yìn lẹ bímọ ni.
Olóṣó ọkọ, olóṣó ìyàwó.
Wọ́n ní mo ṣe mistake orúkọ. Ok, Kókó Zaria o, Kókó Zaria o. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ kìlọ̀ fún Kókó Zaria. Tàbátẹ́gò, ẹ má bínú, mi ò mọ gbogbo orúkọ síra wọn ni Kókó Zaria mò ń bá wí.
Ó nìyẹn, ẹ jẹ́ kí n play ìyàwó ẹ̀ náà. Fíìmù wa ó kàn ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì wa yìí ní ṣá. Íńtánẹ́ẹ̀tì ọlọ́mọ ẹ̀ kó laná. Tìyàwó ẹ̀ lélẹ́yìí, ọkọ àti ìyàwó. Níbo tiẹ̀ níyàwó ẹ̀ sá sí? Ok, ìjẹ́ ti rí ìyàwó náà? Àwọn méjì.
Bá mi cap wèrè náà láì ṣé òun wá náà láì ṣé òun wá ṣé o reply?
Àwọn olóṣó méjì.
4 months now, o send owó oúnjẹ fún ọmọ òun bá mi cap wèrè náà láì ṣé òun wá ìlú.
Ó ní kò send owó ló ń ṣe ta òbò síta. Ọmọ olóṣó fúnra ẹ̀.
Bá ṣe lóṣó, kí ló kún ẹ̀? Mo ṣe lóṣó dé ọ̀dọ̀ ìyá yìí. Ìyẹn wá ní lókun wọn kì í.
Jẹ́ wọ́n bá yẹn fún wa lóhùn, ẹ wọ́n bá yẹn fún wa lóhùn rẹpẹtẹ.
Ṣé wà sí láì ṣé ìdè wá ní ni? Ṣé because I no wan talk?
Ìyàwó Portable rẹ o, baby mama ẹ̀.
Back for you. Ṣé you dey whine me?
Baby mama Portable.
Àbí àgbà tí mo fi ń fẹ́ like, okay, make everybody go check Portable post all from beginning to the end.
Ṣe ti gbọ́?
Èmi ló kọ́kọ́ post, èmi ló kọ́kọ́ post. Ó ò sọ fún mi pé oníyàwó lé, mo lóyún fún ẹ tán, mo mọ̀ pé oníyàwó lé, o tún wá bá mi cap wèrè.
Ṣe ti gbọ́?
Èmi àti ìyàwó àtijọ́ parí ìjà tó lọ ń sọ̀rọ̀ sẹ́dá wa.
Ìyàwó Portable ló ń kó fún, ó ń kó fọ́kọ ẹ̀.
Síbẹ̀síbẹ̀ pẹ̀lú bóyá ń lọ.
Wọ́n lọ́mọ orírìn.
The girl still dey talk with phone. Ṣé you dey
Wọ́n lọ́mọ orírìn. Ẹni tó bá yóò fẹ́ fún olóṣó, ó ṣoríire nìyẹn o. Result ẹ̀ lẹ́ ń wò yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé baby mama sílé tẹ́ pé ha ẹ bóyá ó máa ọmọ elépo á túnwò ẹ̀fọ́, ó ti túnwò ẹ̀fọ́ báyìí. So eléyìí kó máa kọ́ yín lọ́gbọ́n. Nísìnyí àwọn kan ti jagbà, wọ́n tún jagbà tọmọtọmọ. So Portable ní ẹ bá òun gbọ́mọ òun, ó ní ajé wà lára ẹ o, òun ti lọ sáwò, òun ti lọ yẹ̀ wò. So ọmọ alájẹ lẹ gbé sọ́dọ̀, ẹ má gbọ́wọ́ lé, ẹ má bà tiẹ̀ jẹ́. Ṣẹ́yìn náà ń gbọ́? Koko Zaria, ẹ lọ gbọ́mọ fọlọ́mọ. Tó bá pẹ́ fẹ́ máa rún ìyá ni, àyè wà. This world is free for any jagbajantis. Yìí tó bá wù ẹ́ kó ṣe, wàá bọ́ lọ nílé. Yìí tó bá wù ẹ́ kó ṣe, tó bá pààyàn náà, wàá bọ́ lọ ńbẹ̀. So wọ́n ní as you lay your bed, so you will lie on it. Wọ́n dẹ̀ ní tó bá fi idà pààyàn, idà náà máa fi pa ẹ́. So ẹgbẹ́ ọmọ fọlọ́mọ, ó ti kígbe tó, ó lọ́mọ òun, ó ní ajé òun lẹ gbé dání yẹn o, ajé òun nìyẹn o. So ẹ má yẹ kó ń kú rẹ̀tẹ̀ o. So advice mi náà ni fún Portable kó ní sùúrù o, torí tí Mohbad là ń yanjú, àti ìyanjú ẹ̀ tán, àti ìfa gbogbo ẹ̀já tán, a sì ń yanjú ẹ̀. Kóun náà kó má ti ò ní ba lọ o, lágbára Ọlọ́run ò ní ba lọ o. Ọdún tuntun leléyìí o. So ṣe sùúrù, wọn á gbọ́mọ ẹ fún ẹ, ẹ ọmọ á wálé. Ṣáà ṣe sùúrù, ṣe sùúrù fẹ́mi ààrẹ. Ìwọ náà ló o ti róko kúnlẹ̀ kó tó gbẹ̀pà sí. O mọ̀ pé àwọn ọmọ oníjó yẹn, wọn ìdí wọn àdògán ni. All the igi ló máa ń wọbẹ̀. All the igi, one hole many stick ni. So ọmọ orírìn, ìwọ náà lọ yóò fẹ́ fún òfun lóyún, ó bímọ, ó wá rò pé ó ti rí yàwó. Ọmọ ìwọ gan ó bùkù díẹ̀, ó bùkù díẹ̀. Ó dẹ̀ ń sọ pé ó sharp, ó sharp, ó sharp prapra, ó ṣá nǹkan kan o. Èèyàn kì í fẹ́ olóṣò Kó má rí repercussion náà. Ah, o ò lè yóò fẹ́ fún olóṣó kó má rí repercussion, torí òun ti mọ̀ pé ọlọ́jà lòun, àtàdálẹ́dẹ̀ ni. Tí ò bá tiẹ̀ ta gan, á tún package ẹ̀, ó tún di ọjọ́ mi ọjọ́ rẹ, ó tún di ilẹ̀ mọ́. So ìwọ gan, ó yẹ kó yára ẹ̀ ń brain, má máa fẹ́, má máa yóò fẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìfẹ́ kọ́ yẹn o, ìfẹ́kùfẹ́ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn ti Portable. So ẹ bá mi share ẹ lórí Timo Starboy channel blog náà lẹ́wà. So á júṣe fún wa, á dára fún wa o. So ẹ̀yin olórí wa, ẹ jọ̀ọ́, àkíyèsí yín pàtàkì, ẹ bá wa dáàbò bo ilẹ̀ Yorùbá nation wa, ààbò tó nípọn. We need security, torí àwọn ọmọ Fúlàní yìí, ó yẹ kẹ́ ti mọ̀ pé ọlọ́ṣẹ́ ni wọ́n. Wọ́n ti ṣọṣẹ́ jìnnà, wọ́n ti ṣọṣẹ́ nígbà yí àwọn Àfọ̀njá. So ẹ jẹ́ ẹ má kí mistake yẹn kó tún repeat ara ẹ̀. Ẹ ṣáà rí bọ́n ṣe ń bá wa fa ti kinní náà Kwara tán, láwọn làwọn ní kinní kankan. A sì máa yanjú gbogbo ohun tó wà ń bẹ̀ yẹn náà, part of the Kogi, gbogbo ẹ̀ náà la sì máa yanjú. Ọwọ́ sùúrù náà ló máa bá dé. Ẹ̀yin ò ní kú, èmi ò ní kú, àní rùn, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. So thank you for watching, my viewers. One love. Take care, guys. Bye.